Zuka, we all know that you can't do this job without some big names behind as your backbone.
Hey, ẹ tó bẹ̀, oya, ẹ kà.
Àkókò joyè, ó sàn ju pé mo joyè ẹnu mi ò kálù.
Nínú gbogbo ọdẹ pẹranpẹran láyé yìí, ọ̀gá ni ọdẹ àpẹ̀kùn.
Àǹtí, wetin? Kí ló ṣẹlẹ̀? Àti tó street létí ń tẹ̀lé wa, kí ló ṣẹlẹ̀? Kí lára ń gbá yín?
A ní ìdí aláboyún mẹ́ta.
Kí ló dé?
Kó tó pé ọjọ́ 3 òní, ìwọ náà mọ̀ pé mẹ́ta là ń dì,
Bẹ́ẹ̀ni.
Mẹ́ta là ń tù, mẹ́ta là ń pa.
Bẹ́ẹ̀ni. Mẹ́ta mẹ́ta fọjọ́ mẹ́ta.
Àǹtí mi, ẹ ní láti kúrò nínú ilé yẹn báyìí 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 báyìí.
Yeah, match them.
Àwọn guys kan kóra wọn jọ, wọ́n ń pera wọn ní Zuka Boys. Ẹ̀jẹ̀ ń wò wọ́n ràn.
Ẹ ṣaṣọ kúrò lójú mi.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ìpátá pàbàrà a máa ń pagbá bẹ́ẹ̀ ni.
Well done, guys.
Thank you, sir.
Iṣẹ́ gidi lẹ ṣe.
Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ kẹ́ ẹ mú àwọn guys yìí.
A kì í tètè get information at the right time, and ká tó débi táwọn people yẹn ti operate, wọ́n á ti sá lọ sà.
Ṣé wàá rí Zuka gangan ni ló dúró síwájú yìí.
Zuka kini?
Zuka Boys. Who no go no go know. Na only who go dey know as e dey go. Ẹ ti wọlé, ẹ ti wọlé, so no going back. Kẹ́ mọ̀ kọ́tẹ́ ẹ ṣe.
Ṣé bá kó gbàdúgbò ẹ̀?
Súnmọ́ mi, ẹ báwo ẹsẹ̀ tí ń gbé màálù ní pé wọlé sọ ọ́ balẹ̀ pẹ̀pẹ̀.
Zaga, ṣé wò sọ fún wọn pé lè kú nọ́mbọ̀ ni?
Ẹ páàkì ẹ kúrò ńlẹ̀. Ẹ dá seed sí lára. Òkú tí wọ́n bá rí ni wọ́n máa investigate. Welcome to the zoo.
Thank you, sir.